Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá wa gbé. Allahumma àmín. Bàbá tó wà lójú fọ́nrán yìí, wọ́n pè ní Ọlọ́run Òjijì. Ó sọ kùnbákùngbé ọ̀rọ̀ sí àwa Mùsùlùmí, ṣùgbọ́n nígbà tí èèyàn kan bá sọ kùnbákùngbé ọ̀rọ̀ sí wa, táwa náà wá lọ sọ kùnbákùngbé ọ̀rọ̀ padà sí, ṣe mọ̀ pé làákàyè kan náà lójú wa lórí wa? And àwọn olóyìnbó sọ pé every comment is a mirror. It reflects either wisdom or what is stored within the heart. Pé ọ̀rọ̀ tá a bá sọ jáde lẹ́nu báyìí, jíngí ni tó máa fi bóyá ẹni yìí ní làákàyè ó fi hàn, àbí n tí èèyàn gbìn sínú tó máa gbé jáde yìí. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tí àwa ń sìn, kí ló sọ fún wa? Ó ní tí ẹ bá rí àwọn aláìmọ̀kan bíi bàbá yìí tí wọ́n sọ ìsọkúsọ sí i, wa iza khatabahum jahilun qalu salama, ẹ sọ fún wọn wípé Ọlọ́run ó fún yín lálàáfíà, nítorí pé tí àlàáfíà bá péye lára wọn ni, wọn ò ní sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Yóò máa yà yín lẹ́nu wípé ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí kí n tó tẹ̀síwájú.
Kinní kan mo notice, gbogbo àwọn tí ń tẹ̀lé Jésù, wọ́n dà mọ̀ pé ti Jésù yàtọ̀ sí oníyẹ̀rẹ̀yẹ̀rẹ̀. Mo ti ṣe Mùsùlùmí rí, ẹ mọ̀jà compare, ó yàtọ̀ síra wọn. Nínú Christian àti Muslim, èwo ni wọ́n ń lówó jù? Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀, ẹ wojú mi, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ ní Nàìjíríà ìgan lásán. Ẹ wo bí pásítọ̀ tó ní bàálù wọn èsè 50. Gbogbo Ghana, torí pé wọ́n ń record mi lẹ̀ ní gbogbo Ghana, wọ́n sì discover pé odidi aláàjì ẹyọ kan péré ló ní bàálù. Ànáwó ẹ, ẹ̀yin tẹ́ ẹ bá lè hàn ni ó ti sùn. Gba ọ̀rọ̀ rẹ tí ń bẹ́ẹ̀ nù kí. Ẹ jókòó. Ìjà làwọn aráabí ní kí wọ́n máa jà, kí wọ́n máa jíyàn, kí wọ́n máa pààyàn. Àwọn eléyìí ò nílò kí wọ́n pààyàn. Ní tí ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Gbogbo nǹkan tó dáa tó dáa tí ń bẹ ní ayé yìí, Christianity ló gbé dé. Even school methodology, school ọ̀dọ̀ àwọn Christian ló ti wá. Ẹnìkan bẹ tí wọ́n ń pè ní John G.
Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ? Ẹ rí wípé ọ̀rọ̀ ọmọ kindergarten wọn ni bàbá yìí sọ. Nínú Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kí èèyàn sọ jáde bẹ́ẹ̀, ta ló lówó jù? Òun ti ṣe Mùsùlùmí rí o, òun mọ̀ o, òun mọ̀ bó ṣe rí o. Ta ló lówó jù? Torí pé lórílẹ̀‐èdè yìí lásán, àwọn pásítọ̀ tó ní private jet wọ́n lé ní 50. Nàìjíríà ló ń ṣàárẹ̀. Ní Nàìjíríà tó ń ṣàárẹ̀, òun lẹ fi ń ja Nàìjíríà lólè. Ṣé ẹ mọ̀ pé ó lè lẹ́ ń ja Nàìjíríà ni? Ẹ mọ̀ pé ó lè lẹ́ ń ja Nàìjíríà? Bàbá, èmi fẹ́ school yín ni o, káwọn ọmọ ìjọ yín kí wọ́n wò ó, kí àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ yín kí wọ́n wo fídíò yìí. Ṣé ẹ mọ̀ pé legally, nínú àkọọ́lẹ̀, non-profitable organization òun ni church ló jẹ́? Ń bọ̀ ní àwọn pásítọ̀ tí ń rówó ra private jet? Alẹ́ ń ja Nàìjíríà lólè. Ẹ ní ìdí láti answer that fún ICPC àbí EFCC. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Aṣímọlówó, kí ló lè kúrò ní London? Nítorí pé àwọn èèyàn ò ní gbà kí hard earning money tí àwọn èèyàn nínú òtútù, nínú òórùn, nínú ooru burúkú, kẹ́ ẹ wá máa gbà lọ́wọ́ wọn, kẹ́yìn fi máa sọ pé Ẹ fi ń ṣe man of God. Nàìjíríà ló ń ṣàárẹ̀, Nàìjíríà ni. Bàbá, ẹ jẹ́ n wá sọ fún yín tí wọ́n ń pè ní olówó. I am not going to mention Dangote, mi ní mention Rabiu, mi mention gbogbo àwọn yẹn. Kí ni percentage àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n ń lọ sí Jerusalem lọ́dọọdún, èló ni wọ́n ń san? Percentage àwọn mùsùlùmí tí wọ́n ń lọ sí hajj lọ́dọọdún, kò wòye mílíọ̀nù tí wọ́n ń san. Then from that, kẹ́ ẹ gbé lórí scale, kẹ́ ẹ wá wo ta ló lówó jù. Owó tí wọ́n ń lọ ná yẹn, wọ́n ò lọ ṣe business o, kì í ṣe pé wọ́n lọ ṣe business o, wọ́n lọ fi sin Ọlọ́run. That is the meaning of àwọn tí wọ́n ní owó. Bàbá, ẹ ń ṣe ni nítorí pé àwọn tẹ́ ń tú jẹ, tẹ́ ń tàn jẹ, tẹ́ ẹ ti brainwash wọn, kò jẹ́ kẹ́ ẹ understand kan tí wọ́n sọ. Ẹ ṣe yẹn lé ní. Ẹ ń ṣe Christmas, ká sọ pé àwọn kan ò ṣe nínú yín. Percentage wo ni àwọn tó ń pa màálù? Percentage wo ni àwọn tó ń pa ẹran nínú yín? Nínú àwọn mùsùlùmí, àwọn tó ń pa àgbò 2.5 million, 3 million, àwọn tó ń pa màálù 5 million, tí wọ́n dẹ̀ máa rà á. Ẹ lọ wo iye tí wọ́n ń generate, ẹ lọ wo iye IGR tí wọ́n ń generate during Iléyá. Ìyẹn tẹ́ ẹ máa ṣe rí, ẹ kàn jókòó sínú church yín, ẹ máa sọ mí ìsọ̀rọ̀ nípa Dangote rárá o. Two examples péré ni mo mú wá fún yín, two alone, two, just two. Ẹ máa lu mi, ẹ máa mọ mi sí yẹn. Ìyẹn tí wọ́n fi ń mọ àwọn wo ló lówó jù, àwọn wo ló náwó jù nìyẹn, not private jet tí ẹ fi ń ja Nàìjíríà lólè. How? Bàbá yìí, ṣe rí tí èèyàn bá lọ fi igi jálé agbọ́n, ata lójú ata lẹ́nu, bí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ṣe rí nìyẹn. Ẹ béèrè bóyá former, bóyá current CAN president yín, owó tí wọ́n fẹ́ fi ra nǹkan tí wọ́n fẹ́ fi máa kojú àwọn tí ẹ sọ pé àwọn mùsùlùmí ni wọ́n ń kojú ẹ̀, àwọn mùsùlùmí ni wọ́n ń pa àwọn èèyàn, ni wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ sì sọ bàbá yìí, owó tí wọ́n fẹ́ fi rà á inú private jet kan nínú àwọn tẹ́ ń sọ yìí náà ti bá $9.3 million ní South Africa tí wọ́n ground ẹ̀. Bàbá, ẹ̀ mọ̀ tẹ́ ń sọ ni, tẹ́ bá mọ̀ tẹ́ ń sọ ni, tẹ́ bá mọ̀ pé ẹ mọ̀ pé àwa mùsùlùmí àyè gbà á lẹ́rọ̀, reaction lẹ máa rí tẹ́ sọ pé àwọn mùsùlùmí wọ́n fẹ́ràn ìjà. Ẹ̀yin ò ń ṣe ni Ọlọ́run. Ẹ jẹ́ jókòó ti omi tẹ́ ń fún àwọn èèyàn, ẹ jẹ́ jókòó ọwọ́ yín tẹ́ ń gbé sókè kán wá máa fọwọ́ kàn án. Ẹ jẹ́ jókòó ti 419 tẹ́ ń ṣe fáwọn èèyàn kí ẹ má tura yín láṣìírí. Tẹ́ bá expose ara yín, you will drop. Kí lẹ fi Islam pè? Jìbìtì tẹ́ ń lù ní kẹ́ máa lu ó. Ẹ wá ní àwọn mùsùlùmí ni wọ́n ń jí àwọn èèyàn gbé lẹ́nu yín bàbá. Èṣù gbẹnu yín sọ̀rọ̀. Tẹ́ṣù ò bá gbẹnu yín sọ̀rọ̀ ni ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀. Ẹ lọ gbọ́ ohun tí Apostle Suleiman tó sọ. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ló ní làákàyè, ọ̀tọ̀ lẹni tí ò ní làákàyè. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.